But kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ gangan náà tó yẹ pé a kì í appreciate ara wa? Ẹ́ tá a bá ti rí wípé ẹnìkan tó ń ṣe dáadáa tí ò bá ti wà ní group wa àbí nǹkan kan, á bẹ̀rẹ̀ sí ní ọmọ ọbẹ̀ nìyẹn lórúkọ jẹ́ ni. Kí ló dé tó fi máa ń rí báyẹn gangan náà? Mo kàn ní sáré béèrè ìbéèrè náà ni kí n tó bọ́ sínú agbami ètò gangan, ká tó sọ̀rọ̀ lórí nǹkan tá a wá ṣe gangan bí báyìí. Ok, so arábìnrin kan ló mọ̀ jáde o, ló lóhùn láṣìírí wọn láwọn láṣìírí olóyè Sunday Igboho lọ́wọ́. Arákùnrin kan náà wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ wo gbogbo ọ̀rọ̀ láṣẹ gbọ́ nínú fọ́nrán yẹn. Ẹ já farabalẹ̀, ẹ má jẹ́ àti lọ ibì kankan. Ẹ wo, tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ yín rè tẹ̀ ń wọnú channel wa, it's all about updates. Báwa bá ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí ayélujára làwa máa gbé wá sétí gbọ́ yín. And ọ̀rọ̀ tó bá tiẹ̀ ti jọ mọ́ ọ̀rọ̀ wípé tó jẹ́ lemọ́lemọ́, tó jẹ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá gangan, dandan ni káwa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká respect ara wa. That's why most of the time, ìgbà míì tí issue bá ṣẹlẹ̀, tẹ́nìkan bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí ò bá bá wa nílé, kò mean wípé ẹni yẹn ti conclude àbẹ́ni yẹn lágbára wípé bó ṣe sọ̀rọ̀ yẹn náà ló ṣe máa rí ọ̀ ni. Ẹ gbádùn mi bí? It's all about opinion in here. Tẹ́ni yẹn bá sọ̀rọ̀ tí ò bá bá wa mu, tí ò bá wa lára mu, what we should do is that we should also share our own thought on the matter rather than ká máa bára wa jà bí ká máa pera wa lórúkọ lórí social media. Òun ló bá débi ọ̀rọ̀ yìí báyìí nìsín tá a máa lọ gbọ́ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho tí wọ́n lá àṣírí wọn, ọ̀rọ̀ tí wọ́n sọ gan sef. Ẹ wo, ẹ já wo fọ́nrán yẹn ká gbọ́ nǹkan tárákùnrin yẹn náà sọ. Mò ń bọ̀, mi ò tí ì dé o, ẹ má ti lọ ibì kankan.
Ìgbà tẹ́mi mọ Sunday Igboho nílùú Ìbàdàn, assassin ni o. Wọ́n máa fún lówó kókó lọ pààyàn ni. Ìgbà tó lòun lọ sóko, òun lọ ṣiṣẹ́ kan for 10, 5 hours, 5 hours nǹkan kò fẹ́ lọ síbẹ̀. Kò lọ síbi ọ̀dọ̀ àwọn bandits o. Ẹgbẹ̀gbẹ́ oko tó wà ní Ìbàdàn, níbi àdúgbò ẹ̀, ibẹ̀ ló lọ o. Kódà gan-an, níbi tí mo rí dé, ọmọ Fúlàní kan jẹ́ kó yẹ pé tó bá ti bí dáa, òun máa fún ní owó mọ́tò. Tí ó bá lówó mọ́tò, kó máa bọ̀ wá bá wọn. Àwọn ò ní pa, àwọn máa ná lálùkì ni, pé olórí burúkú ni, ó ń fẹnu já wáyà ni. Sunday Igboho ò lè ṣiṣẹ́ kankan. Ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ mi ni Kẹ́hìndé Díyàolú. Mo jẹ́ ìyá Oòduà, Abúlé Ẹ̀gbá, Ìbà Gani Adams. So gbogbo awuyewuye tó ń lọ lọ́tún, tó lọ lọ́sì, àfẹ́ bá wọn dá sí tẹ́lẹ̀. Tó dàbí ẹni pé ti ẹ̀yìn Sunday Igboho yẹn, ó ti ń pọ̀ jù. Ìgbà tẹ́mi mọ Sunday Igboho nílùú Ìbàdàn, assassin ni o. Wọ́n máa fún lówó kókó lọ pààyàn ni. Ìgbà tó lòun lọ sóko, òun lọ ṣiṣẹ́ kan for 10, 5 hours, 5 hours nǹkan kò fẹ́ lọ síbẹ̀. Kò lọ síbi ọ̀dọ̀ àwọn bandits o. Ẹgbẹ̀gbẹ́ oko tó wà ní Ìbàdàn, níbi àdúgbò ẹ̀, ibẹ̀ ló lọ o. Kódà gan-an, níbi tí mo rí dé, ọmọ Fúlàní kan jẹ́ kó yẹ pé tó bá ti bí dáa, òun máa fún ní owó mọ́tò. Tí ó bá lówó mọ́tò, kó máa bọ̀ wá bá wọn. Àwọn ò ní pa, àwọn máa ná lálùkì ni, pé olórí burúkú ni, ó ń fẹnu já wáyà ni. Sunday Igboho ò lè ṣiṣẹ́ kankan. Ó fẹ́ ní, òun náà fẹ́ ní followers. Nǹkan tó ń ṣe Ìbà Gani Adams, Oòduà bàbá tiwa ni. Jagunjagun ni wọ́n, jagunjagun wọn, wọ́n ń ṣe illiterate, because illiterate ni Sunday Igboho. Sọ̀rọ̀ mi ti yé yín. Gbogbo ẹnu tó ń jà yẹn, ẹnu lásán ló ń jà, torí pé kó lè bá di followers, kó lè bá máa fi owó, kó máa gbowó sápò ara ẹ̀ ni. Sunday Igboho kò lè ṣe nǹkan kan, ẹlẹ́nu ni. Èmi tí mo jọ́bìnrin gan, Sunday Igboho nínú post nínú Oòduà, Sunday Igboho kò lè fèsì mi láti bá mi fà. Ṣèbí nígbà tí wọ́n wá gbé nígbà kan nílé ẹ̀, táwọn bọ́dà táwọn wá bàjá ní ilé ẹ̀, kó ṣe direct ìbọn, bó ṣe máa ń direct ìbọn yẹn, kó lọ yìnbọn wọn mú un. Nígbà tí wọ́n gbé lọ sí Kútọ́nù, ṣèbó sunkún bí ọmọdé ni. Nísìnyẹn ẹnu ẹ̀ wá ń jabla, ó ń jabla sí bàbá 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 ẹ̀. Ọ̀bọ ni Sunday Igboho, ọ̀bọ ni. So gbogbo àtó ń ṣe yẹn, àwáwí ni, àwáwí ló ń ṣe.
Ẹ dákun, irú obìnrin yìí tó ní Sunday Igboho pé òun dààmú dáadáa yìí, pé assassin ni, ǹjẹ́ tí wàhálà ẹ̀ bá dé bẹ́ẹ̀, ságbára ẹ̀ kà pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí, ìyá Àdìgẹ chicken asọ̀rọ̀sọ́bótò?
Tí wàhálà ẹ bá dé, tí dààmú ẹ dé, sọ wípé Ìbà Gani Adams ló rán ẹsẹ̀ ni pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí. Ó dẹ̀ tún dárúkọ OPC wípé coordinator bìkan ní ẹ àbí nǹkan kan. Ò ní ìgbà pé láti ìgbà tí pé Ìgbòho Sunday tí wọ́n mọ̀ ò ní apààyàn ni. Ṣé ó ti pààyàn níṣẹ́jú ẹ̀ rí tó wà ń bẹ̀ báyìí tó dẹ̀ múbọ̀n tó pààyàn? Because àwọn ìbéèrè tán béèrè lọ́wọ́ ẹ̀ ńgbà tọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹjọ́ nìyẹn o. Tán bá gbé ẹ délé ẹjọ́ tó wọ ẹ̀yìn báyìí tó rí èèyàn tí ó gbọ́ ọ lẹ̀, torí tán bá lè èèyàn sì sọ tí wàhálà rẹ̀ bá dé, tí Ìgbòho Sunday rí tiẹ̀ rò tọ́rọ̀ ìfẹ́ dọ̀rọ̀ wàhálà, ṣé o mọ, ṣé o ní lọ́ọ̀yà tó dájú? Ṣé lọ́ọ̀yà rẹ̀ ò tún ní gba lọ́ọ̀yà míì? Ṣé o ní lọ́ọ̀yà tó capable tó lè bọ́ dúró tán wípé yes? Torí lọ́ọ̀yà rẹ̀ ò mọ̀ béèrè lọ́wọ́ ẹ̀ wípé oníbàárà mi mọ nǹkan tó ń sọ. Ó dẹ̀ túmọ̀ sí wípé kó tó lè jáde kán máa ṣe fídíò rẹ̀ wípé Sunday Igboho assassin ni, o mọ̀ dáadáa, a jẹ́ pé o mọ̀ dáadáa nìyẹn, a jẹ́ pé o ti pààyàn lójú ẹ̀rí nìyẹn. So àwọn nǹkan tí wọ́n á bí ẹ́ léèrè nígbà tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilé ẹjọ́ nìyẹn, tí ò wá ní di wàhálà sí ẹ lọ́rùn. Wàá lè wá, so ẹ̀rí á máa wàá lè mú àwọn ẹ̀rí wá fún àwọn èèyàn wípé ah, because bágbára lọ́ọ̀yà rẹ̀ ò bá ka àwọn tí àwọn OPC tó ń dárúkọ yẹn wípé àwọn náà tún bẹ́ẹ̀ gba lọ́ọ̀yà míì. So wọn pé kéèyàn tó lè jáde, because àwọn ọmọ rẹ̀ ó sì mọ wò ẹ̀ràn tó fi ń ṣerú fídíò yẹn, toró dá mi lójú pé ò lè sí lábẹ́ ọkùnrin kan tó ní làákàyè kó máa ṣerú fídíò yẹn, kọkùnrin yẹn dẹ̀ gbà fún ẹ kó o ṣe, ká máa gbé kámẹ́rà sọ lójú, kó mọ̀ níwọ̀ mọ ẹnìkan pé apààyàn ni. Ẹyẹ yẹn máa sọ ẹnu yín, ẹ máa sọ ahọ́n yín. Ẹni tó ń bá fa yìí, tọ́rọ̀ bá dọ̀rọ̀ lé ẹjọ́, ságbára rẹ̀ ká pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí? Èèyàn mélòó ló pa lójú rẹ̀ rí? Ọ̀gá o.
Okay, so guys, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu arábìnrin yẹn. Ẹ dẹ̀ gbọ́rọ̀ tí, well, some people sometimes they will just feel that wọ́n lè tan kámẹ́rà láti kàn máa bú anybody. Ọ̀pẹ ti ní fact yín lọ́wọ́. Tán bá ra yín mú, tán mú yín, ṣé ẹ lè sọ̀rọ̀? Ṣé ẹ lẹ́rìí yẹn dáadáa máa jẹ́ mi sọ tẹ́ ẹ fi sọ pé lóòótọ́ o, olóyè Sunday Igboho ṣe eléyìí o, ṣe tọ̀hún, tẹ ohun tẹ́ ẹ sọ, ṣé ẹ ti ṣe tán fúnlé ẹjọ́? It is well. Kọ́lọ́run ṣàánú wa lórí social media space yìí ni everybody ṣáà feel pé they can just. Anyways, kí ni nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí? Mo rò pé ẹ ti ju sábàlá àríwísí. Ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa, ẹ ṣé gan tẹ́ ń support wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń fẹ́ràn fídíò wa. Ẹ̀ ń bá wa pín sí gbòòrò ayé, ẹ̀ ń subscribe, ẹ wò, ẹ ṣé gan. Ire la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.